Confess to you. Story Ẹ̀gbin Ọ̀run, àìbẹ̀yàn bá dá sí, tí ò bá mọ̀rọ̀ dá sí, ah, Ọlọ́run máa gbá lẹ́nu. Story yẹn deep.
Mi rí tó láti ọmọ wọ́ kéèyàn hate ọmọ títí kó torí ẹ̀ má ṣe sọmọ lórúkọ fún. Kéèyàn kórìíra ọmọ inú ẹ̀ títí kó torí ẹ̀ má ṣe sọmọ lórúkọ fún. Ẹ̀yin tẹ́ ẹ celebrate birthday yẹn fún mi, ẹ lè mọ oore tẹ́ ẹ ṣe o.
That statement lásán wípé wọ́n kórìíra òun títí tí séèyàn kórìíra ọmọ títí tí kò má ṣe ìsọmọ lórúkọ fún un.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ jẹ́ máa kíra wa pé àkó àti torí Yorùbá bọ̀, wọ́n ní tó bá ti tójọ́ méjì mẹ́ta tá a ti gbúrò ara ẹni, wọ́n ní ẹkú àti náà là ń kíra ẹni. Ìjẹta la ti gbúrò ara wa last, àkó àti. Ó máa ń jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan, ṣùgbọ́n nǹkan tẹ́mi máa sọ, ó lè máa dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ yín nínú, ṣùgbọ́n ìbá wù mí kẹ́ ẹ fi ṣàtúnṣe, kẹ́ ẹ mú dání sọ́wọ́ sí yín, kí gbogbo wa ká mú dání. Ṣé rí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ arábìnrin Ẹ̀gbin Ọ̀run tó ṣaláìsí yìí pẹ̀lú àwọn sisters ẹ̀ pẹ̀lú PA. Ẹ̀já bẹ̀rẹ̀ ńbẹ̀ tọ́rọ̀ yẹn ló wọnú tó débi ọ̀dọ̀ Àdàbà Síónì. Mo wo fídíò kan lánàá ní péjì Yèyé Kúdí Courtroom níbi tí arábìnrin yìí nígbà tó wà láyé tó ti ń sọ̀rọ̀ nípa mọ̀lẹ́bí ẹ̀, ibi tó ti wọ́ wá gangan nìyẹn. Ó jáde síta gbangba kéèyàn ṣerú fídíò yẹn nípa èèyàn kì í dẹ́ òkú lẹ́bi o, kéèyàn ṣerú fídíò yẹn nípa mọ̀lẹ́bí ẹ̀, nípa ibi tó ti jáde, inú tó ti jáde, inú tó ti jáde. Ṣé get me? Inú téèyàn ti jáde. Ẹ jẹ́ kí n complete díẹ̀ mbẹ̀. Yèyé Kúdí, péjì yín ni mo wà o. Mo kàn fẹ́ gbọ́ díẹ̀ mbẹ̀ ni torí ọ̀rọ̀ yẹn touch mi gan.
Ojú mi rí tó láti ọmọ wọ́ kéèyàn hate ọmọ títí kó torí ẹ̀ má ṣe sọmọ lórúkọ fún. Kéèyàn kórìíra ọmọ inú ẹ̀ títí kó torí ẹ̀ má ṣe sọmọ lórúkọ fún. Ẹ̀yin tẹ́ ẹ celebrate birthday yẹn fún mi, ẹ lè mọ oore tẹ́ ẹ ṣe o.
That statement lásán wípé wọ́n kórìíra òun títí tí séèyàn kórìíra ọmọ títí tí kò má ṣe ìsọmọ lórúkọ fún un. A ní play ẹ̀ púpọ̀ jù. Ihun tí arábìnrin ti jẹ́ ká mọ̀ nípa ìdílé ẹ̀ ni wípé kò sí adùn nínú ìdílé yẹn, kò sí ìfẹ́ nínú ìdílé yẹn. Ẹlẹ́ẹ̀kejì, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, mi ò rí gẹ́gẹ́ bíi pé a ò mọ̀ bó ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò rí nínú bó ṣe sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀mí ìdáríjì. Because ṣe rí, ìgbà míì máa ń wà lára àwọn òbí tí wọn ò ṣe sọmọ lórúkọ fọ́mọ, kì í ṣe nípa bí àwọn kórìíra ọmọ. Ìgbà míì máa ń wà, ọmọ máa ń jẹ́ bí ìbídàpọ̀. Ẹ understand ìbídàpọ̀, bóyá wọ́n get to know wípé ẹni tó wá pa tí tẹ́ni yẹn padà lọ fẹ́, bóyá bí ẹ̀gbọ́n ẹ̀ mà ní, family mà ní, bóyá àwọn ọmọ wọn kàn pàdé, ọmọ ẹ̀gbọ́n ló lọ fẹ́. Táwọn la ṣe wá máa pariwo síta tá a máa ṣèkó mọ̀. Ọmọ mi wà, bóyá adigunjalè ló wálé tó wá rape yẹ ẹ̀, tàbí ìyá yẹn gan pàápàá ibi tó ti ń fẹsẹ̀ rìn gbèrègbèrè ni wọ́n ti ka mára ògiri tí wọ́n fún lóyún. Ẹlòmíín wà, ó ní boyfriend mi mẹ́ta bíi mẹ́rin. Ẹ̀ ta ló fún yín lóyún? Bọ̀dá yìí ni. Ṣé mi ni? Bọ̀dá yìí ni.
Ó dá ẹ̀yìn náà ni. Bí ọmọ bẹ́ẹ̀ bá lóyún, tó bá bímọ, àwọn òbí ẹ̀ lè má jẹ́, wọ́n lè má celebrate ọmọ yẹn fún. Àwọn ọmọ tó máa ń gbóyún ni mò ń sọ o. Age yẹn, àwọn yẹn tún kéré wọn. Kí ló ń dùn wọ́n nínú? Wọ́n kàn máa ṣàní ẹja sọmọ lórúkọ náà ni, wọn ò ní ṣe party. Mummy Tutu Ọlá Ahmed. So àmọ́ nǹkan tó fà á, a ò lè dáyẹ ẹ̀ lẹ́bi torí àgbọ́tẹnu ìyá. Kò sí ìyá tó máa bímọ, most especially tó rẹwà bó ṣe rẹwà. Ẹ jẹ́ ká sọ, ká bẹ̀rù Ọlọ́run. Arábìnrin yẹn rẹwà. Ẹ jẹ́ ká wá imagine bó ṣe máa rí ní baby. Ah, ó máa ní ẹwà gidi gan ni. Kò sẹ́ni tó máa fi ọmọ tó wà, tó máa bí ọmọ tó wà beautiful báyẹn, ah, tí ò ní fẹ́ fi yan gan o. Láàárín àwọn ọ̀rẹ́ gan, bẹ́ẹ̀ yóò gbọ́mọ jáde, wàá gbé tiẹ̀ jáde, àwọn èèyàn máa wò pé, ah, ṣé lágbájá ló bí ọmọ tó fàn báyìí? Ṣé lágbájá, ọmọ lágbájá máa fààyàn, ó ṣe rùmúrùmú. Princess Ade, God bless you. Wọ́n ní báwo ló ṣe gbọ́ tàn? Another question, a very good question, ma. How did she hear the story? Because baby ni. Irú èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò rántí bí wọ́n ṣe sọ mí lórúkọ, bóyá wọ́n pa súná àbí wọ́n pa súná ìmọ̀. Àwọn tí ò bá sí nínú naming ceremony, àbí kí ìyá àti bàbá pè mí jókòó sọ pé àlọ́jọ́ súná ẹ o, àkíní kan tòlótòló la jẹ o, àjẹwúrẹ́ o, àjẹmọ̀lú o, àbí nǹkan báyìí la jẹ, kò sẹ́ni tó máa mọ̀. Tí JYST ṣe wà, ta ló pa ìtàn fún? Good question, ma. Princess Ade, I love that question. But Egbin Ọ̀run, tó bá jẹ́ wípé wọ́n pa ìtàn fún wọn ni pé bọ́mọdé ò bá bá tàn á bá àrọ́bá, tó bá jẹ́ pé wọ́n pa àrọ́bá fún, ó wá gbé bitterness yẹn sínú ọkàn ẹ̀, wàláì, kò sí bó ṣe lè fẹ́ràn àwọn ọmọ ìyá ẹ̀ tó kù dénú, kò sí bó ṣe lè trust wọn. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Àwọn ẹ̀dá èèyàn kan wà, ìgbà míì máa ń wà, èèyàn máa ń nírò ẹ̀ nínú mọ̀lẹ́bí, nínú ọmọ ìyá tí ẹ máa kí ẹ̀ fún. Ayaba Olúwa tó sìn, you're welcome. Wọ́n ní maybe her mom sister that lived with her, I don't know. Kò sí ìyá tó máa pọmọ jókòó pé mo hate ẹ kékeré, bí tí mo hate ẹ dígan, mi ò ṣe súná fún ẹ. Kò sí ìyá tó máa sọ bẹ́ẹ̀. Ṣé rí, àwọn kan wà nínú mọ̀lẹ́bí tọ́lọ̀ máa ń dà sínú mọ̀lẹ́bí. Ó lè wà nínú ara ọmọ ìyá tó jẹ́ pé kò sí bó ṣe lè fẹ́ràn ẹ̀ tó. Á wù ẹ́ pé kó o súnmọ́ ẹ̀gbọ́n ẹ̀ yìí, àbí kí n súnmọ́ àbúrò mi, kí n tiẹ̀ kí n kọ̀kọ́ bí tó fẹ́ràn ẹ̀ dé, ó lè má trust ẹ. Wọ́n ní Egbin Ọ̀run was not pretty when she was young. She confessed herself. Ah, kí ló wá ṣe sẹ́wà? Kò dìgbà téèyàn bá pupa kó tó pretty o. Èèyàn máa ń dúdú gbà míì tó máa fine. Èèyàn lè dàgbà kó wá jáwọ́ cream sí. Ṣùgbọ́n ọmọ yẹn tó bá pretty à pretty. Èjì yẹn náà ṣó máa made ni, àbí African made, àbí Yaba made ni? Ó rẹwà, ẹ má jà parọ́ fúnra wa. Èèyàn kan náà sọ pé àmì fine, mo fine, mo fine jù báyìí lọ kékeré o. Èèyàn máa fi ń sọ̀rọ̀ bọ̀ tó rẹwà. Ìmíì wà nínú family, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é, wọn kò nígbà kó súnmọ́. Ìwọ ni wàá like ẹ̀, bóyá gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ pé à mi ìdẹ̀gbúrò àǹtí mi o, ẹ jẹ́ pàǹtí mi o. Bukola Bookmark, how are you? Wàá pè pé ẹ jẹ́ hello, hello àǹtí mi, mo ní kí n béèrè ṣàlàfíà. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, o lè má tó bá tiẹ̀ dẹ́ ẹ lóhùn ẹ tí rẹ̀ ẹ̀gbọ́n tó ń block àbúrò, àbẹ́ ẹ̀ tí rẹ̀ àbúrò tó ń block ẹ̀gbọ́n, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, kò rí nǹkan kan sọ. Ẹlòmíín wà tí ọwọ́ ẹnìkan bá kọ́kọ́ jí sówó, tọ́wọ́ ò tí jí sówó, àkàntì ẹ̀ máa hate ẹni, a máa hate ẹ, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ẹlòmíín wà, ò lówó lọ́wọ́ o, gàrí ló mú o, ṣùgbọ́n torí ẹ ò ti lára kò mọ̀ yà ìmí inú ọmọ yìí akọ̀wọ̀ ẹ̀wú ẹ̀ báyìí ni, ah, ò rí Bó ṣe yí gbirigbiri ìmí nínú ọmọ yẹ tí ó jẹ́ pé bóyá ìwọ bá pupa, ó jọ daddy, tóun bá dúdú, tó bá jọ mummy, ó lè torí ẹ̀ hate ẹ̀. Ìgbà míì máa ń wà, ìkórìíra máa ń wà tí ìgbà míì tí àwọn òbí ò bá ṣe assignment wọn dáadáa, tí èèyàn bá bímọ fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ pé ok, mo bí àkọ́bí, mo bí sọ́dọ̀ bàbá ilé, mo bí elé, mo bí sọ́dọ̀ bí, wọ́n lè torí ẹ̀ má like ara wọn. Àjàjà kó jẹ́ wípé bàbá ẹnìkan ó lówó, bàbá kìíní kan yẹn kò lówó, inú á máa bí wọn. Bóyá first husband tẹ́ni kọ́kọ́ fẹ́ kò lówó lọ́wọ́, ó wá fẹ́ second husband, ó lówó lọ́wọ́. Àwọn ṣọlá, àwọn ọmọ ẹlẹ́ẹ̀kejì yẹn, wọ́n lè má like bóyá ẹ̀gbọ́n wọn àbí ẹ̀gbọ́n àǹtí wọn àbí bọ̀dá wọn yẹn, kọ́ máa rò wípé ṣèbí owó daddy àwọn ló fi ń tọ́jú lágbájá, ṣèbí daddy àwọn ló lówó lọ́wọ́. Mo ṣe gold, how are you, sweetheart? Ṣèbí daddy àwọn ló lówó lọ́wọ́. Oríṣiríṣi ló wà. Wà á dẹ̀ fẹ́ràn ọmọ yẹ, kò sí nǹkan tí wàá ṣe sí. Sórí mi ìdẹ̀rẹ̀ a sọ fún ẹ báyìí ni pé ah, ikú tó bá máa pa àǹtí òun kó ya máa mú un lọ o. Àǹtí mi, ah, ìfọ̀dá mi ṣeré o, ẹ̀lú bọ̀dá mi. Ayé ìgbà tí ó ti sí fóònù, ó lè pa ní ọdún kan, ó lè dọ́dún ẹ̀gbọ́n ẹ̀ bí ẹ̀mẹ́ta. Kì í ṣe wípé owó ló ń wá ń bẹ̀, bó sì jòwó náà tó bá wo oníkàwùkù kó sọ, ṣùgbọ́n yóò débẹ̀, yóò béèrè ẹ̀. Tó bá ti níbẹ̀ báyìí, kò sì ní jókòó. Bó ṣe ń bá fọṣọ, yóò bàbá tún lè ṣe, yóò máa tọ́jú àwọn ọmọ ẹ̀, yóò máa ṣe kinní kankan. Àǹtí mi o, bó ṣe ń tẹ̀lé, yóò mọ gbé báàgì làwọn yóò mọ pé kí ni sọmọ ọ̀dọ̀ ẹni ṣé kinní kan ní rárá o, àǹtí mi ni. Àwọn kan wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó lè ṣe, ó máa fẹ́ràn ẹni bí ojú àníṣe á gbọ́wọ́ pé kí nǹkan ó ṣe òun, because á rí ẹ gẹ́gẹ́ bí pillar ayé òun, á rí ẹ gẹ́gẹ́ bí hero ni, á rí ẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tá à ń sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí, tí ẹ bá fẹ́ kí àwọn ọmọ kí wọ́n fẹ́ràn ara wọn, kí wọ́n trust ara wọn gidi, ọwọ́ ẹ̀yin, most especially ìyá, ọwọ́ ìyá ló wà. I'm telling you, ọwọ́ ìyá ló wà. Látilẹ̀ tó bá torí àwọn tó bá ti ń bí, tó bá ti ń observe wọn, ọwọ́ tí wọ́n ń yọ, ah, wọ́wọ́wọ́wọ́, bó ṣe pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí fún wá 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 wá, mi ò bọ́ mọ̀ ìyá Àwùsá, bàbá yín lè yàtọ̀, mi nìyá yín méjèèjì, kí ló dé? Ó yá, ní kí àǹtí ẹ̀ má bínú jàre, ó yá, ní kí bọ̀dẹ́ ẹ̀ má bínú, ó já súnmọ́. Ó ti ìwọ náà fà á mọ́ra, ó ti ní kó má bínú, ìwọ náà dì mọ́, fà á mọ́ra. Ẹ̀hẹ́n, ah, ó ti tó. Ó yá, béèrè àbúrò ẹ̀. Ṣé o ti béèrè àbúrò ẹ̀? Béèrè ẹ̀, báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ gbọ́, sọmọ ìyá Àwùsá, béèrè àbúrò ẹ̀, lọ bá nulẹ̀, lọ bá, ó ń bínú, ìwọ náà tún lọ bẹ́ẹ̀. Àìdíà ìwọ ló má láti ilẹ̀ ló ti wá máa mọ́ wọn lára. Táàbúrò bá dé láti school, àmọ́ ẹkú lé nǹkan kan, báwọn ni tó wọlé tó jáde, ṣó ti rẹ́gbọ́n ẹ̀? Ó yẹ kó o fojú kan kó tó máa jáde lọ dágbére fún àìmọ́ mi. Mo ti sọ fẹ́yìn, mo mọ̀ pé o ti dágbére fún mi, lọ sọ fẹ́ gbẹ́ ẹnu lé. Kò mí pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ mo gbé, lọ sọ fún pé o fẹ́ jáde. Kì í ṣe wípé òun bẹ̀rù yẹn, but ó fẹ́ kí àwọn méjèèjì, kí ìrẹ́pọ̀ kó wà láàrin ara wọn ni. Ó fẹ́ kó jẹ́ wípé nígbà tí kan bá tó bá dé pé wọ́n wá dàgbà tán, wọ́n wá lọ lé ọkọ, wọ́n lọ, wọ́n ẹ̀ tó fẹ́ yàwó fẹ́ yàwó, wọ́n á ní ìfẹ́ láti máa bára wọn sọ pé, "Hello àǹtí mi, ah, mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo ní kí n sọ fún yín ni." Ah, ó dà báyìí ló ṣe máa rìn, nítorí pọ́jọ́ tó o bá lọ tán, tó o bá sí mọ́ sórí ìwọ, ẹni tó jákọ̀ọ́bí yẹn, wọ́n á máa wò gẹ́gẹ́ bí bàbá. Ẹni tó tẹ̀lé tó tún jọ́bìnrin, wọ́n á wò gẹ́gẹ́ bí ìyá. Tó ẹ́ pọ́bìnrin làkọ́bí, wọ́n á máa rò gẹ́gẹ́ bí ìyá wọn níjọ́ tó o bá sí mọ́. Ẹ mọ́ ru ọjọ́ ọ̀la nígbà tó bá ti yọ ọmọ ìyá Àwùsá, wọn ò ní lè finú tọ́ra wọn mọ́, wọn ò ní lè máa bára wọn sọ̀rọ̀. Ibi tí problem ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Àwa tá a jẹ́ ìyá, a ní iṣẹ́ láti ṣe. Wò mí, kò dìgbà tó bá tún bímọ fún bàbá méjì. Wo ẹlòmíì bímọ fún bàbá mẹ́rin, àwọn ọmọ tó bí káàkiri yẹn, wọn ò wò mí, kò sí ẹni tó ráàrin wọn. Ọwọ́ tí ìwọ tó jẹ́ ìyá tó bá fi mú àwọn ọmọ yẹn nìyẹn. And you have to respect your husband lójú àwọn ọkọ ẹ. Wàá respect bàbá bóyá lójú àwọn ọmọ yẹn. You have to respect your husband because ọkọ ẹ náà ní iṣẹ́ láti ṣe. Ṣùgbọ́n ètò pọ̀jù ń bẹ̀, òun ni àwọn obìnrin. Ẹ dẹ̀ mọ́ máa pe àwọn ọmọ jókòó kẹ́ máa sọ̀rọ̀ bànújẹ́ fún ẹ. Mi ò mọ story history wèrè táwọn obìnrin mi máa ń sọ. Ìwọ ló mọ̀ bó ṣe fẹ́ kọ. Nígbà tí mo fọ́kọ mi ní 1964, ìyà yìí pọ̀, ó ń fabọ́ gbá mi lẹ́nu, ẹ ó ṣe báyìí. Àwọn ìyá ọkọ mi, wọ́n wá ń kọrin òwe. Ọjọ́ yẹn mo wá lọ́bẹ̀, ìyá ọkọ mi kò fún mi, bó ṣe bomi fún mi báyìí ló dàlú mi lójú. Òun sọ sórí yẹn fọmọ ẹ.
Nígbà tí máa kúrò lé bàbá yín, ojoojúmọ́ ló ń lù mí gbàsgbòsgbòsgbà, ìyá pọ̀, ìyá pọ̀, akọ́mìnrin wálé, á ṣe kinní kan. Àwọn ọmọ yẹn wá kórìíra bàbá wọn. Kì í ṣe pé ó máa kórìíra bàbá wọn nìkan, àjà kó tún wá lọ fọ́mọ mi, kó tún wá lọ fẹ́ yà, kó wá lọ fọ́kọ mi. Ọmọ tó sì sọ sítórì fún yẹn, ó wá lọ fi ọkọ mi, ó wá bímọ síbẹ̀. Ó dẹ̀ expect wípé story wèrè tó ti sọ fún nípa bàbá tiẹ̀, ó wá fẹ́ kó máa respect ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ń sìn, kó máa bẹ pọ́n lé àbí pẹ̀lú àwọn ọmọ tó bí ń bẹ̀. You are just missing it. Tó bá yá, tọmọ bá dàgbà, ìtàn tó bá máa gbọ́ máa gbọ́. Kò yẹ kó máa rojọ́ ọ̀yà. Má create enmity láàrin àwọn ọmọ yẹn, má create enmity láàrin ọkọ ẹ̀. Orí kọ́ lèèyàn ti ń kọ́kọ́. Your own is not going to be the first one and it's not going to be the last. Àwọn ẹjọ́ tóbìnrin ń rò ló ba ìgbésí ayé ọmọ mi jẹ́, tó pé láti kékeré ló ti ní ìkorò nínú ayé. Ẹjọ́ wo lẹ̀ ń tò? We have to stop it. Èwo làwọn story sọnù? Ó ti kọ́kọ́, ó ti kọ́kọ́, ó ti move on. Why ó wá bímọ? Kí ló dé tó ń pé ọmọ jókòó kalẹ̀ tó ń sọ story ìyà fún ná? Kí ló dé tó wá sọ̀rọ̀ ẹ̀dùn bàbá Fágúnwà? Ó máa ń mú ọ̀tá wá láàárín àwọn ọmọ tó bí gan fúnra rẹ̀. Òbí mi wà níbi tó ti máa ṣàṣìṣe tiẹ̀ ni pé ó máa fẹ́ràn ọmọ kan jù kan lọ, ó dẹ̀ máa wà glaring sọmọ yẹn. Wàá fẹ́ràn ọmọ kan, wàá hate ẹ fún. Ṣé rí bí Ọlọ́run ṣe dá wa wà láìtàláì, kò sí òbí tí ò ní ní favourite. Ìyá máa ní favourite, bàbá máa ní favourite, but fún ẹni torí ẹ̀ bá pé, tí orí ẹ̀ pé, gbogbo wọn pátá ló máa treat equally. Èyí tó ní favourite sí yẹn, ò gbọ́dọ̀ tó wọ́n pé ó nífẹ̀ẹ́ sí, tó kàn fún ẹ ní special love sí yẹn, ò gbọ́dọ̀ fi hàn, because tó bá fi hàn, ó máa ba ayé ẹ̀ jẹ́. Wàá kẹ́ bàjẹ́, ayé ẹ̀ dẹ̀ máa padà bàjẹ́, ayé ẹ̀ máa padà rùn wómúwómú lọ́jọ́ iwájú, kò ní padà tẹ́gbẹ́. Bàbá máa ń ní favourite lọ́rọ̀ àwọn ọmọ akọ̀dédé like ọmọ yẹn, máa pọ̀ ọmọ daddy, ọmọ daddy. Bàbá yẹn gbọ́dọ̀ treat àwọn ọmọ yẹn equally torí ọjọ́ iwájú, kó má padà ètò ẹ̀ pé ṣíbí wọn lọmọ daddy, ibi wọn daddy fẹ́ràn jù, káyé ọmọ yẹn má bàa bàjẹ́. Ngbẹ́ rí story ẹ bá ẹ rántí story Joseph náà pẹ̀lú àwọn ọmọ ìyá ẹ̀. Níjọ́ táyé ti dáyé ló ti ń ṣẹlẹ̀. You must not have a favorite. You must treat your children equally. Ma, they are not from the same father. Very mi ìdẹ̀ wàá mọ̀ bó ṣe máa ń rí nìyẹn o. Wàláì, mi mọ̀ pé wọ́n mi ìfọ́ mi sọ fún yín pé mi ò mọ̀ pé wọ́n bó ṣe máa ń rí nìyẹn. Ìyẹn ò bí pé tẹ́ ẹ bá bímọ arákùnrin arábìnrin tó bí ọmọ márùn-ún, bàbá márùn-ún, ṣáyé parẹ́ ni. Bí ilé ọkọ kan ò bá gbé asún síwájú, bí obìnrin bá kọ́ ilé ọkọ mẹ́rin wà láì bó délé ọkọ méjì kò ní dúró, yóò padà kúrò ńbẹ̀ náà ni, yóò délé ọkọ kẹrin kó tó rí sinmi. Ṣùgbọ́n sítórì ìyà téèyàn ń sọ fọmọ, obìnrin míì wà dẹ̀rẹ́ tó bá ti kọ́kọ́ báyìí, tó bá ti fẹ́ lọ sílé ọkọ mi ni ó ti tètè abandon tó ti bí yẹn, kò ní í débẹ̀ mọ́, kò ní í béèrè mọ́, orí ẹ lórí ní òótọ́. Ọmọ yẹn máa hate ẹ, most especially tó o bá kí ń lọ bẹ̀ lọ check ọmọ yẹn dáadáa. Tó bá bí ọmọ, tó bá ní oore ọ̀fẹ́ láti gbé ọmọ yẹn lọ, gbé ọmọ yẹn lọ. Tí ọkọ bá sọ pé rárá, òun ò lè fọmọ yẹn sílẹ̀, make sure wípé ọmọ yẹn wà in good hands, òun wo ọmọ yẹn dáadáa, kì í ṣe pé wọ́n abuse ọmọ yẹn. Ọmọ yẹn gbọ́dọ̀ gbọ́njú mọ̀ ẹ́. Ìyá ìmọ̀ ìyá kan tán gbé wá sọ́dọ̀ Oríyọmí Hamzat Àgídìgbò tó ń sọ pé òun ò rí ọmọ bóyá bíi 30, kọ́mọ yẹn á ti dàgbà sí, bóyá ti pé bíi 40 years, àbá ti pé bíi 30 kìíní kan years. Just imagine, ó dẹ̀ ń sọ̀rọ̀ Pizola Global Page, ó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu, òun ò rọ́mọ for 30 years. Wọ́n ní kí ló dé? Ìgbà tó ń dọ̀yọ́ ẹ̀ nígbà yẹn, wọ́n wá lé òun pé ibẹ̀ yẹn ó gbóná kinní kan. Ìyẹn wá sọ wọn pé ibẹ̀ yẹn gbóná, ẹ sá kúrò ńbẹ̀, ẹ dẹ̀ fọmọ síbẹ̀. So ṣé ibẹ̀ yẹn wá máa tutù? Ọmọ tẹ́ ẹ fi sínú ibi tó gbóná tẹ̀yìn sá fún, ẹ wá fọmọ sínú ibi tó gbóná yẹn, ẹ̀dẹ̀ wá béèrè ẹ̀ more than 30 years. Àwọn òbí kan nìyẹn. O ò gbọ́dọ̀ sọ wípé o délé ọkọ kan sí, ọkùnrin tí wàá balẹ̀ o wá gbà. Thank you, Pizola Global Page.
Ó wá ti délé ọkọ mi, ò gbàgbé ọmọ tó bí sílé ọkọ àkọ́kọ́, torí ìyá pọ̀ ńbẹ. Ìyá máa ń pọ̀ nílé ọkọ. Oríṣiríṣi ìyà lobìnrin rí. Èmi máa ń sọ fóbìnrin, àwọn ìyà kan wà tẹ́lẹ̀ ẹ̀ lè fi wí ọmọ mọ́. Ìyà tí mo máa sọ pé mi ò fi ọwọ́ sí òun ni kó máa lùyàn gbàgbàgbà máa jáde. Mi lè jẹ́ kéèyàn pa mí, torí gbòòs lónìí, gbàs lọ́la, tójú òun ò bá fọ́ bàrìbà ní ò mọ̀ wò. Bíyàn bẹ́ẹ̀ mi bá wà lọ́tọ̀ọ̀tọ̀, níjọ́ táwọn ọmọ bá fẹ́ ṣoríire, ẹ̀ mọ̀ jókòó àlàáfíà, ẹnìkan kò kú. Ṣùgbọ́n ẹ máa dúró ìṣẹ́jú kan fún ìyá wọn, ẹ máa dúró ìṣẹ́jú kan ń bàbá ń ò fẹ́ rú ẹ̀ kó nígbà kó lọ lọ́tọ̀ọ̀tọ̀, ayé ò parẹ́. Society wa ló máa ń fojú òkú ó ti kankan, ó fi kúrò ní ọkọ. Ah, tó bá ti di gbàgbó, mi ò lè ní odúró mi gan, máa ń sọ pé tètè bẹ̀ jáde síta. Ṣùgbọ́n ẹ mi ò lówó lọ́wọ́, gbogbo nǹkan ṣe máa sọ kókó ní sùúrù, kò tẹra mọ́, ẹ máa gbàdúrà, ẹ wà very hard working. Ìyẹn ṣe fi wí ọmọ mọ́. Ìwọ tó o jẹ́ ìyá, you have to train your children very well. Ẹ̀mí ìkórìíra yìí tó wáyé pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó lè jẹ́ wípé ẹni tó tọ́ ọmọ yìí dàgbà ló ti fi story ṣáárá. Àwọn kan tó máa ń ṣèkà o, tó mọ̀ sẹ́ pé ó máa ń da kóbìnrin gbọ́mọ dání. Sórí ìgbà mi máa wà bí ìwọ tó gbọ́mọ dání, tó gbọ́mọ sílẹ̀, tí wọ́n gan tún wá àbádọ́ ọmọ wọn yẹn, tó máa lọ síbẹ̀ lóòrèkóòrè, kó tiẹ̀ máa bóyá slippers, ó ra nǹkan pánú, kó ra aṣọ ọdún, kó lọ bẹ̀. Bóyá ọmọ fẹ́ ṣọdún, ó lọ bá ṣeré, ó sọ pé ẹjọ́ ẹ jẹ́ kó wá bá mi lọ lóde lọ́dọ̀ mi, tó máa ṣerú nǹkan báyẹn, tó pé orí olórí ló ṣe, wọ́n á sọ story ìbànújẹ́ fún ọmọ yẹn. Ẹni yẹn máa sọ story fún ẹ̀gbọ́n kan tó ẹlòmíì máa ń sọ story wípé kí òun lè jèrè ọmọ yẹn, á wá sọ àpò story ìbànújẹ́ àpò fọmọ yẹn. Ìwọ́dẹ̀ rẹ òde yọjú, ó ti fàyè sílẹ̀, bógiri ò lanu aláǹgbò ní wọbẹ̀. Àyè tí wọ́n fi sílẹ̀ ló jẹ́ kí ẹni yẹn lè sọ story ìbànújẹ́ fọmọ yẹn, láti jẹ́ pé tọmọ yẹn bá dàgbà, tó bá ti ń ṣiṣẹ́, òun lárí gẹ́gẹ́ bí ìyá, òun lárí gẹ́gẹ́ bí bàbá, òun á lè jèrè ẹ̀. Wọ́n á sọ story burúkú fọmọ yẹn nípa ẹ̀. Ìgbà tó bá di pé wá di padà pìwàdà rí ọmọ yẹn, bóyá tó láfíà kí ni ọmọ yẹn sọ pé àwọn ni ọmọ yẹn ní, "I hate you, mommy, I know." Àwọn ní rárá, kò rí bẹ́ẹ̀, wọ́n parọ́ mọ́ mi ni. Láago mélòó? Ọmọ tí wọ́n ti kó igbó sí, wọ́n ti kó igbó ọ̀rọ̀ sí lórí láti kékeré, tó ti ní ọ̀tá tán, gbogbo nǹkan tó ṣe gan, bóyá àgbà yẹn ó gbìyànjú gbìyànjú, ìwọ ló ṣe báyìí lórí ọmọ, ìwọ ló sá kiri, ìwọ ló jìyà, ìwọ ló sunkún, ìwọ ló tọrọ bára, ìwọ ló ta gbogbo chain ẹ, ló ta gbogbo gold ẹ, ló ta gbogbo nǹkan tó ní, aṣọ tó gbé lọ sọ̀rọ̀ yàn ló ta láti pé kò tiẹ̀ ṣe bọ̀, nítorí pé you were not there at the right time tí wọ́n sọ story yẹn, ọmọ yẹn ò lè rí ẹ gẹ́gẹ́ bí ẹni wípé jẹ́ block ẹni yìí tó ń tọrọ owó yìí. Ẹni yẹn ò lè rí ẹ gẹ́gẹ́ bíi pé ìyá ni ẹ tó dúró tí òun lọ́jọ́ pọ̀njú, torí pé wọ́n ti àwọn yẹn wọ́n fẹ́ jèrè ọmọ yẹn, ìkànnà ṣe àwọn kan wà bẹ́ẹ̀ bọ̀. Ká ní wọ́n bá ń lọ bẹ̀, bórí ògiri ò bá lanu, aláǹgbò ní wọnú ẹ̀. Ṣe wá rí ọ̀rọ̀ Egbin Ọ̀run, ó ti wọ́ látilẹ̀. Mọ́mí Ọládùn ní olóyè Olúwa, ọ̀rọ̀ Egbin Ọ̀run ó ti wọ́ látilẹ̀. Ṣe rí àwọn ọmọ ìyá ẹ̀, wọ́n lè máa ṣe too no báyìí, wọ́n lè máa ṣe too much rather. Ìgbà tó wà láyé, arábìnrin lè máa fún wọn ní orí ọ̀fẹ́. Ṣẹ́ni tó sọ báyìí nípa ìyá ẹ̀, ẹ just imagine nǹkan tí ó ti ṣẹlẹ̀ láàárín òun àtàwọn ọmọ ìyá ẹ̀. Àmọ́ ẹlòmíì máa ń ní ìgbàgbọ́ nínú aráàta ju aráalé lọ. Ó depends bí wọ ìyá tó bá ṣe train àwọn ọmọ ẹ. Tó bá train ọmọ ẹ dáadáa, ọmọ ẹ tó dẹ̀ ní kí ló dé tá a fi máa ń bímọ tó sọ pé má bímọ ẹyọ kan síbẹ̀ o, má ṣọmọ lélétí kan síbẹ̀ o, kó lè ní crying shoulder, kọ́mọ yẹn lè ní olùbádámọ̀ràn, sódà tó bá ń bóyá nǹkan kan bá ṣe nìkan, tó bá ń sunkún, ẹnì kejì á lè wà ń bẹ̀, á máa bá wa pàmpẹ̀. Làwọn òbí wa ṣe máa ń sọ pé o fẹ́ kọ́kọ́ hà, tó bá tiẹ̀ máa kọ́kọ́ ẹ sílẹ̀ jọ, nítorí Ọlọ́run, má ṣe lélétí kan síbẹ̀, ó ṣe ṣe bí kan sí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn, má ṣe lélétí kan síbẹ̀. Ọ̀rọ̀ Egbin Ọ̀run, òun àti àwọn ọmọ ìyá ẹ̀ láti kékeré, tẹ́ ẹ bá rí gbogbo ohun tó ń lọ, alábàárò, God bless you, princess olóòótọ́ ọmọ Ọmọbẹ́wàjì, tẹ́ ẹ bá rí gbogbo nǹkan tó ń lọ yìí lórí afẹ́fẹ́ yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ọmọ ìyá yìí, àwọn náà ń try láti sọ wípé ká wà pọ̀, ká ní rẹ̀ pọ̀ bó. Ẹ má gbàgbé wípé pẹ̀lú nǹkan tí Egbin Ọ̀run sọ yìí, nǹkan kan ti wà nínú, ó ti ní bitterness nínú ọkàn ẹ̀ sí ìyá ẹ̀ gan. Definitely ó máa ní sáwọn sisters ẹ̀. Ẹ̀kọ́ ló jẹ́ fáwọn gbogbo wa pátápátá. Ẹlòmíì bó bá lọ, ẹlòmíì wà tó ń bú wọn báyìí o, ẹ rí family tiwọn, ẹ rí kan tó ẹlòmíì tó nǹkan bá jáde láyé, tó máa ṣẹlẹ̀ lẹ́yìn títí ẹ̀, tó máa ṣẹlẹ̀ lẹ́yìn tiẹ̀, Ó ju ìtò ṣẹlẹ̀ sẹ́gbẹ́ ọ̀run lọ. Kí gbogbo wa bẹ̀rẹ̀ sí máa ronú ara wa wò báyìí. Báwo ló ṣe train àwọn ọmọ ẹ? Ọ̀ báwo ló ṣe ń train wọn báyìí? Ìwọ tó bá ṣì wà láyé, o lè ṣàtúnṣe báyìí o. Story ìyà torí ibú tẹ́lòmíì gbọ́, òun ló da ìdílé ẹ̀rú. Story burúkú tí wọ́n ń sọ fẹ́lòmíì, ìwọ tó kọ́kọ́ tó gbọ́mọ́lẹ̀ tó yọjú síbẹ̀, àwọn kan bẹ́ẹ̀ sọ story yẹn fún story, wọ́n á tún wá fi kún pé kó má bàa jèrè ẹ̀. Ọkùnrin míì tó jẹ́ bàbá ọkọ tó bá gbọ́mọ́lẹ̀ fún ọkọ tọ́pọ́kọ yẹn nìkan ló ń ṣe, òun ọmọ yẹn rí ọmọ yẹn dàgbà pé daddy mi, daddy mi, daddy mi, daddy mi ló mú mi lọ, daddy mi ló mú mi lọ, sóòlù ṣe gbẹ wàhálà. Story tó bá máa sọ fún ọmọ yẹn láti change impression tó ti wà lẹ̀ yẹn, ó máa hard gan, because ẹni agbọ́mọjó lọmọ ń mojú o. So story Egbin Ọ̀run yẹn, ó deep. I must confess to you, story Egbin Ọ̀run, àìbẹ̀yàn bá dá sí, tí ò bá mọ̀rọ̀ dá sí, ah, Ọlọ́run máa gbá lẹ́nu. Story yẹn deep. Advice lèèyàn lè sọ fún wọn bí tọ́rọ̀ dé dúró yìí. Egbin Ọ̀run ló fàyè gbà á kí PA lẹ́nu nínú ilé yẹn ju àwọn blood sisters ẹ̀ lọ. Even though táwọn blood sisters ẹ̀ gan bá ń try láti ẹ pé okay, ah, sister àwọn ẹ̀ ń fẹ́ràn, wọ́n lè fẹ́ràn ẹ̀gbọ́n wọn. Mo sọ fún yín, kò mí pé ò lè wàá fẹ́ràn ẹ̀gbọ́n ẹ̀, wàá wù ẹ̀, wàá fẹ́ràn àbúrò ẹ̀ gbọ́n tó kò bá fẹ́ràn ẹ̀ bó ṣe fẹ́ràn ẹ̀gbọ́n, kí ló fẹ́ ṣe sí ọ̀pára rẹ ni. Impression tó ti ní nínú corner of her heart or of his heart sí ẹ towards you, can you change it? The impression he has towards you or she has towards you, can you change it in her mind or in his mind? Èmi á kàn advice ni. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ìwọ PA, èyàn kì í mọ̀ yọ ṣọjọ́ ṣọ lọ. PA, ẹ kú iṣẹ́. Sórí ibi tọ́rọ̀ dé dúró yìí, I will advise you to leave their family. Tí ò bá ti sí nǹkan míì bẹ́ẹ̀, ibi tọ́rọ̀ dé dúró yìí, fi ọwọ́ sílẹ̀, fi family wọn sílẹ̀. Mi ò lè sọ bóyá àṣírí lè wà láàrin ìwà àti Egbin Ọ̀run o. Ok, Egbin Ọ̀run ó sọ pé ó ríran sí ẹ, ó yọ sí ẹ lójú àlá, ó gbẹ sọ̀rọ̀ báyìí, ó sọ báyìí, ó níbi báyìí báyìí ni ẹ kó sòun sí ẹ ṣe nǹkan ìta ló ń wà. Please, ó ti ṣe, please, ibi tọ́rọ̀ dé dúró yìí, please just leave the family alone. Àwọn family yẹn ní láti padà lọ ṣe àtúnṣe nínú ìdílé wọn, and they need to be left alone to do that. I must confess to you, ọ̀rọ̀ yẹn ti wọ́ wá. Ó dùn mí pé ńgbà tí Egbin Ọ̀run kú tán ni gbogbo kinní ń jẹ jáde lẹ́nu. Ọ̀rọ̀ yẹn ti wọ́ wá. Èmi advise PA ẹ, torí ẹ PA, gbogbo àwọn ọ̀rọ̀ kan tó ń jáde, ẹ ta gold, ó ṣe kinní kan kinní kan, àwọn ogún àwọn ọmọ ẹ̀ lẹ ti ń tà yẹn tẹ́ ẹ bá mọ̀. Ezekiel Ọládélé, happy belated birthday to you. Báwo ni? I can see your 50th birthday pé wà glorious in UK. God bless you there. Ẹ understand, ẹ bá mi celebrate ọ̀rẹ́ mi Ọládélé, Ezekiel Ọládélé, ó ṣe 50th birthday ní last week Saturday. Ezekiel Ọládélé, celebrate him, please. Ṣé rí, èmi kàn fẹ́ béèrè ni. PA should just jẹ́jẹ́lì leave the family alone, torí a kì í bá ní tán káwá tó wá fani nítan ya. Please, a kì í bá ní tán ká fani nítan ya o. Bí èèyàn bá sì fún yàn lẹ́ran, èèyàn máa ń jọ̀wọ́ rẹ̀ tókuntokun ní. Ibi Egbin Ọ̀run tẹ́ tó jẹ́ PA fún, tó bá wà láyé, iṣẹ́ ẹ continue as a PA. Now iṣẹ́ ẹ ti stop látìgbà tẹ́ ẹ ti ṣe burial. Ìjọ tó ti kú ló ti kúrò ní PA, but ó bá fẹ́ sọ pé o fẹ́ ṣojú, o fẹ́ ṣẹ̀yìn, ẹ ṣe burial. Látìgbà tó ti ṣe burial, ṣe bó ń sanwó fún ẹ as PA? But tí master bá ti lọ, kò sí nǹkan tó tún lè ṣe nínú ilé yẹn. You are not supposed láti ṣẹ̀ṣẹ̀ wá máa grant interview, máa sọ àwọn stories kan fún wa, gbogbo àwọn story gone are the days, gbogbo àwọn story Mr. Giwa is a trader.
A nídìí ẹ̀ mọ́, a nídìí ẹ̀. Gbogbo àwọn sórí àwòràwọ̀ jẹ́ apọ́nmítà ní ìlú òkèèrè, a ò nídìí ẹ̀ mọ́. Gbogbo àwọn sórí Ọ̀njẹ́bá Island, a nídìí ẹ̀ mọ́, please. Gbogbo àwọn sórí Beware of Macbeth, a nídìí ẹ̀ mọ́, please, enough. The emir advice ọkọ Ẹ̀gbin Ọ̀run, àwọn ọmọ yẹn, ìwọ ni bàbá wọn. Ṣọ́ra àwọn àbúrò ìyàwó ẹ, àwọn nìyá àwọn ọmọ ẹ ní ìsìn. Ṣe rí, àwa ń ta gold kìnnì kan kìnnì kan, àwa ń ta gbogbo ẹ̀, dúkìá àwọn ọmọ yìí lọ́jọ́ ọ̀la tẹ́m tó yẹ kán bá. Do you think these children will be happy ìgbà tó bá dọ̀gbà, tó bá di ọjọ́ ọ̀la, tó bá padà gbọ́n, tó wà matured, pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣe fún wọn, pé gbogbo àwọn nǹkan tó tẹ̀lé wà la máa bá pé nǹkan tó kù rèé o, gbogbo ẹ̀ ló ti kúrò ńlẹ̀? Ìgbà tí Ẹ̀gbin Ọ̀run wà láyé, ó sọ fọ́kọ ẹ̀, ó lóun fẹ́ transfer will òun fún yẹn, sọ pé ah, rárá o, ìgbà tó wà láyé, ìyẹn ò mọ̀ pé ó máa yá báyìí. Èmi expect kó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó kù tó bá ní sílẹ̀ kán fi pamọ́ dọjọ́ iwájú fáwọn ọmọ ìtàn bá dàgbà. By the time wọ́n tó bá ti wọ 18 years, 21 years, wọ́n máa lè appreciate ẹ̀ mọ́ àti ẹ̀ tí kíní yẹn kò ó máa ti appreciate dáadáa. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ṣé wá rí ẹ̀yin àbúrò Ẹ̀gbin Ọ̀run, ẹ̀yin ṣe dírámà lójú mi, ah, àṣẹ yín pọ̀. Yorùbá ló sọ wípé a kì í cross blog XTV, how are you? Yorùbá ló sọ wípé a kì í kíní kan kìnìkan kí tó tán lẹ́nu, àbí kí báwọn ṣe máa ń sọ náà. You talk too much. Àwọn story ayé kíní kan century tẹ́yìn náà sọ yẹn, ó ti pọ̀ jù. Gbogbo àwọn story lábẹ́ igi ọdán tẹ́yìn náà sọ, ó ti pọ̀ jù. Àṣàkẹ́, ó ti dákẹ́, ẹ dákẹ́. Gbogbo ẹ̀ tẹ́ ń sọ yẹn tó ń ṣe pẹ̀lú drama. You don't need it anymore. Don't bring everything to the social media. Ẹ dẹ̀ respect ẹni tó ti kú yìí. There are so many things you can do behind the closed door. You don't have to bring it down to the social media. Ẹ lọ, a kì í torí àwíjàre kí tó tán lẹ́nu. God bless you. Ẹ lọ, ẹ padà sílé. Go back to a round table. Ẹ lọ strategize. Ẹ lọ ṣe n tó yẹ kẹ́ ẹ ṣe. Ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ọmọ olóògbé ló yẹ kó jọ yín lógún, kì í ṣe dúkìá tó wà lẹ̀. And mo dẹ̀ mọ̀ pé problem tó ní is the issue of PA. PA, you just have to go, leave the family alone. Kò sí bó ṣe lè wò mí, ò lè fẹ́ràn Ẹ̀gbin Ọ̀run títí tí kò fi gbèsè ayé ẹ̀, kó gbé ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́ báyìí. Ò wo n tó wà láàárín, blood is thicker than water, kò sí láàárín ẹ̀yin méjèèjì. Ẹ̀gbọ́n wọn ni o. Lóòótọ́ gbà mí, máa wọ́n sọ pé ará àtẹ̀yìn máa ń trust ará àtajọ ará kinní kan lọ tara ẹ tí sister ẹ bá ṣe, yes, but nígbà tẹ́ni yẹn bá ti kú tán, ìwọ tó jára àtàgàn tí ò bá fẹ́ wọ̀ sí, tó ò fẹ́ káyé ó dojúmọ́ ẹ̀, tí ì ṣe pé ìwọ náà ó fẹ́ dẹ̀bìtì ẹ̀bìtì àyà tí ogún ológun, please leave it alone. Leave them alone. Leave the family alone and just go. Go lọ wá iṣẹ́ mi, and tó yẹ pé PA náà ló fẹ́ continue, go and look for it. Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá ó ní àwọn iṣẹ́ tí Ẹ̀gbin Ọ̀run ṣe, tó mọ àwọn àṣírí iṣẹ́ pé bá ṣe ń ṣeré, bá ṣe ń ṣeré, bá ṣe ń ṣeré, bó o ṣe ń ṣe yìí, tó bá mọ̀ pé wàá fẹ́ achieve lára ẹ̀ wá, there is going to be an agreement between you and Ẹ̀gbin Ọ̀run sisters pé ó dẹ̀ ní nǹkan tí sister yín ṣe tó máa ń mú owó wálé o, tí mo dẹ̀ mọ̀ nípa ẹ o. Ok, báwo la ṣe máa máa ṣe? Ok, ìwọ máa ṣe ń gbà yẹn, we is going to make it 60-40. Ìwọ, bóyá you get the material you buy, but o gbọ́dọ̀ máa fún wọn ní commission. Commission tó bá ń fún wa yẹn, àmọ́ máa save ẹ̀ fáwọn ọmọ. Maybe you are doing that, you open an account lórúkọ àwọn ọmọ yẹn every month. Èló ni nǹkan tó wọlé tó wáyé pé yẹn lẹ fẹ́ ṣe? Let táwọn àbúrò bá mọ̀ nípa kìíní yẹn, just sit down.
Ẹjọ́ oríṣi bó tó yẹn tí wọ́n bá wá sọ pé àwọn ò fẹ́ ẹ mọ́, ẹn tá a bá fẹ́ lù yóò bá sọ pé kì í dárin, torí tó bá dárin òun tán, ta ni ó bá gbé? Kò sí. Tí àwọn family bá ní wọn ò fẹ́ PA, you cannot force yourself to be there. Just go. Tó o bá ti wá fẹ́ lọ, a jẹ́ pé nǹkan míì wà ń bẹ nìyẹn. Even though gan bó jẹ́ wípé ìwọ àti Ẹ̀gbin Ọ̀run ẹjọ́ múlẹ̀ ni, bó tiẹ̀ ṣe wípé ó bẹ́ orí ọ̀tẹ́ èèyàn kan, mo kàn fi sọ ni o, tó ó tiẹ̀ ṣe nǹkan burúkú lójú ẹ tó láṣìírí yẹn lọ́wọ́, ibi tọ́rọ̀ dé dúró yìí, inú ẹlẹ́dẹ̀ ní ń gbé, in tó bá rí ò gbọ́dọ̀ ríta láàrin àṣírí yẹn, wọ́n lè wà láàrin ìwà tó lóògbé kò káyé táwọn family kò máa lọ. You have to go. Kì í ṣe pé wàá máa jáde, wàá máa sọ bẹ́ẹ̀ ni pé òun fẹ́ máa threaten wọn, bẹ́ẹ̀ ni pé nǹkan kan wà níbì kan pé tó bá sọ ọ́ ha. You don't need it. Just walk away in peace. If really you love Egbin Ọ̀run, ẹ̀ ní máa yẹ̀yẹ́ lórí social media. If really you care for her so much, bó ṣe claim pé you love Egbin Ọ̀run so much, ah, kíní kan you are kíní kan live, you are the PA wo mi ẹ̀mí ọ̀gá, kẹjọ máa jẹun nínú pot kan náà, kẹjọ máa sùn sórí ibùsùn kan náà. Ibi tọ́rọ̀ dé dúró yìí, òkú ni ó ti kú. Ẹni tẹ́ ẹjọ́ ń sùn sórí bẹ́ẹ̀dì kan náà, ẹ tẹ́ ń jọ ń jẹ nínú àwo kan náà, ó ti wà dáńbì lò ló wà. Ṣé òkú kan mọ bálàyè rojọ́ mọ́ ni? Ìyẹn dẹ̀ ti lọ, ó ti kú. Gbogbo tó ṣẹlẹ̀ yìí ò ní ìdẹ, ikú ló bọlá jẹ́. Àwọn àbúrò ní kórí wọn wá pé gbogbo rádàdá tí wọ́n ṣe yẹn, kí wọ́n lọ jókòó jẹ́. Ẹ lọ jókòó jẹ́. Ẹ wá débẹ̀, ẹ ń ṣe kinní kan, àwọn kàkà pupa, wọ́n kaṣọ funfun, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wò mí. Bẹ́yìn gan tẹ́ jọmọ ìyá, tẹ́ bá múra yín, bẹ́ẹ̀ nìkan ṣe nǹkan sójú orí ẹ̀gbọ́n tiyín, bí ẹ̀yin yòókù tẹ́ bá múra yín lóṣùṣù ọwọ̀, kẹ́ bá dé orí ibẹ̀ yẹn, ẹ sora yín mú lọ́wọ́. Kò nídìí kẹ́ ṣe kámẹ́rà, kẹ́ ṣe fídíò. Tẹ́ bá sora, tẹ́ so ọwọ́ pọ̀, ẹ gbàdúrà lórí ibẹ̀ yẹn. Ẹ gbàdúrà pé tọ̀ tó ẹ pé lóòótọ́ lòkù ń jà, tó ẹ pé lóòótọ́ nǹkan kan wà níbí, ẹ gbàdúrà pé kò kú jà. Ẹ gbàdúrà pé kó jà. Ìgbà wọn sọ pé Mohbad ó fún wọn ní pressure, Mohbad fún wọn ní pressure, àwọn kan máa jáde, ó máa sọ̀rọ̀, àwọn kan máa ní àkíní kan, ìgbà kan àwọn kan rí Mohbad, àwọn kan ṣe oníkàkùn ń sọ̀rọ̀. Òkú náà lè jà fúnra ẹ̀ tọ́lọ́run bá sọ pé tóun fẹ́ ready láti jà. Bọ́lọ̀ bá dẹ̀ sọ pé òkú ò ní jà, ẹ dákun, kí lè fẹ́ ṣe? Èyí ni kẹ́ ẹ gbàdúrà ń bẹ̀. PA, just walk away. You don't have any business with that family anymore. Tí àwọn sisters ẹ̀ bá need, àwọn family bá wá need assistant ẹ̀, wọ́n bá need the services ẹ̀, they will now talk to you, "Please, we need your services." PA, leave the family alone. That is just the true fact, the true talk tó wà mẹ́ni. Mi ò ní deceive ẹ̀. Ìwọ ní títí ẹ, wàhálà ẹ ti pọ̀ jù náà. Ìwọ lógún PA tó dẹ̀ fọwọ́ lálẹ̀ nínú ilé, òun fọwọ́ lálẹ̀ lórí ogún ológun, òun ta gold, òun ta gbogbo ẹ̀. Èèyàn máa ní many gold tó wà lọ́wọ́ ẹ̀, èèyàn mọ ibi tó ti tẹ̀ ní, tó ti ta ní, èèyàn mọ iye tó ẹ pé ẹ̀mí ọ̀gá ní ẹ lóòótọ́, èló ló wà lọ́wọ́ ẹ̀ nígbà tẹ́gbin ọ̀run kún? Ó sọ pé ẹ tún jẹ gbèsè ni, ẹ tó ta gold ṣe kinní kan, ẹ ṣe gbá kan, ẹ ṣà ń ta gold náà ni. Gold mélòó ló wà ń bẹ̀? Báwo la ṣe fẹ́ mọ iye tí gold yẹn jẹ́? Báwo la ṣe fẹ́ mọ iye tó ti ta nú ẹ̀? Ṣé kò dẹ̀ dé? Kó dáná. Ìtẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń ba inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ ni. Ikú tárábìnrin yẹn kú, ikú àìtọ́jọ́ ni, ikú àìtóṣù ni. He was too young to die. A lè máa dọ́lọ̀ lẹ́bi ni, a lè máa béèrè lọ́wọ́ Ọlọ́run ni. Unquestionable God, unquestionable God. We cannot be questioning God. He was too young to die. Ó dẹ̀ ti wá kú. PA, wàláì, afẹ́ tó bá máa tẹ̀ ó lẹ́nìtì láti ṣe nínú ilé yẹn mọ́. Kódà ó yẹ kó gbé báàgì káwọn family gan máa sọ pé, ah, PA, dúró, ẹni ṣe tó rọ́gà ti wá, ẹni sùúrù, ẹ sì bá wa, ẹjẹ́ àṣẹ 41 days náà kẹ́ tó máa lọ, ẹjẹ́ àṣẹ remembrance kìíní kan kẹ́ tó máa lọ. Ó tán. N tó wà ńlẹ̀ nìyẹn, ibi tọ́rọ̀ dé dúró, n tó wà ńlẹ̀ nìyẹn. Ẹ̀yin family, ẹ̀yin sisters, siblings Ẹ̀gbin Ọ̀run, ẹ wá lọ tún lé yín tò. Ilé yẹn ti wọ́ láti lẹ̀. Ìtàn tí wọ́n ti sọ fárábìnrin ti bà nǹkan jẹ́ láti lẹ̀. Wọ́n ní amíkùn, wọ́n ní ẹrù ẹwọ́, wọ́n ní òkèlè ń wo ẹ̀wù sàlẹ̀, ibi tó ti wọ́ wá láti sàlẹ̀ nìyẹn.
Ẹ̀yin yòókù, ẹ lọ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ lọ wá bẹ, ẹ lọ jókòó, ẹ má ro nípa ogún, ẹ lọ ro ìgbésí ayé àwọn ọmọ tó fi sílẹ̀, tó lọ láì tọ́jọ́, tó lọ láì tóṣù. Ẹ má gbàgbé pé first video tẹ́ ẹ kọ́kọ́ ṣe ló ti mú kọ́hún kọ́hún wá sórí ìkànnì tá a wà yìí, ìyẹn Facebook. Kì í ṣe Facebook nìkan, even though ló wà lù káàkiri gbogbo àwọn social media kìnìún wa ni, tí wọ́n sọ pé ha, ẹ̀rọ àwọn ọmọ yẹn, irú fídíò wo náà ń ṣe bó ṣe kú yẹn, irú kinní kan kinní kan, a lot wọ́n ẹ̀ṣẹ̀ wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Mummy tó mi sìn, God bless you. Ẹ jọ̀ọ́, PA, you have to leave them by fire by force. Leave the family alone. Ẹ jẹ́ káwọn family kan mourn ẹni tó ti kú. Ẹ jẹ́ kó mourn ẹbí wọn now. Allow them to mourn their death. Mi ò ní sọ jù báyìí lọ lórí ẹ̀yẹn. Allow the family to mourn ẹni tó ti kú lọ, ẹni tí wọ́n lose, ẹ jẹ́ kó mourn ẹ̀. And gbogbo social media drama yẹn, we don't need it anymore, please. Ó touch àwa kan gan ju ẹ̀yin family lọ. Ó touch àwa kan ju family lọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ mi, atọ́kùnrin àtobìnrin, ẹ jẹ́ ká lọ tún lé wa ṣe dáadáa. Ẹ jẹ́ ká padà sílé láàrin àwọn ọmọ wa. Wọn bá ti wà nílé ọkọ, bẹ̀rẹ̀ sí connect wọn báyìí. Tó bá wò pé issue yẹn ti wà nílẹ̀, bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀, máa connect wọn báyìí, máa pè wọ́n. Ìgbà míì máa ń wà ṣe pé gbọ́n àtàbúrò mi, wọ́n lè má gbúrò ara wọn láàrin ọ̀sẹ̀ kan. Wọn dẹ̀ ní pé ilé wà ní ọkọ ilé ẹlòmíì pass through a lot níbi tó wà, ilé náà pass through a lot níbẹ̀ yẹn. Ibi tí ò bá sí ìfẹ́ wà láì tí ò sí ìrẹ́pọ̀, kò lè sí ìgbéga. Báwo ló ṣe máa wà láyé tí fóònù wà yìí, ọmọ ìyá, ọmọ bàbá ẹ tó ò ní gbúrò ẹ, bó ṣe ọmọ bàkan gan kí bàbá kan dà yín pọ̀, kó má tiẹ̀ jẹ́ pé ìyá kankan dà yín pọ̀, kó má gbúrò ẹ láàrin oṣù kan, ó dẹ̀ feel comfortable níbi tó wà? For real? Ìwà burúkú ni. Ìwà burúkú dẹ̀ ni pé kó o rí jẹ, kó o rí mu, kó o wá fẹ́ máa enslave ọmọ ìyá ẹ. For real? Ó bẹ̀rù Ọlọ́run o. Bí Ọlọ́run bá bùkún fún ẹ, tó bá ràn ẹ́ lọ́wọ́ níbi tó yẹ ká ayé ti kọ́kọ́ rí ìyípadà nínú ayé ẹ, wò mí, lára àwọn ọmọ ìyá ẹ ni àwọn ọmọ bàbá ẹ. Ṣebí Yorùbá tẹ̀ sọ pé ọmọ ìyá ò kì í yá, ọmọ bàbá ní ń bá ní. Wàá wo ọmọ ìyá, báwo ni àbúrò mi ṣó wà, àǹtí mi alpha, mo dẹ̀ ní ṣéǹjì báyìí lọ́wọ́, nǹkan kan, kí ló ń ṣẹlẹ̀? Ọjà ò mà sí òun àti ẹ̀. Ok, ẹ jẹ́ kí n assist yín, ẹ jẹ́ kí n assist, ẹ jọ ẹ mẹ̀tẹ́nì owó yẹn dáadáa o. Wàá fún ọmọ ẹ ò ríṣẹ́, ìwọ ní connection, pọmọ ẹ wáṣẹ́. Tọmọ ẹ bá ti ríṣẹ́, ó ti yọ problem gan kúrò lọ́rùn títí. A lot of things that you need to do fáwọn ọmọ ìyá ẹ. Tọ́jú ọmọ ìyá ẹ tó bá ní, tó bá ṣe, wò mí, Ọlọ́run rí ẹ. Ó wà nílùú òyìnbó, ó ní owó lọ́wọ́, wọ́n ń rún jẹjẹ, ọmọ ìyá ẹ ń gbálẹ̀, ó ń bá wọn fọ gọ́tà kiri, ó bá wọn gbálẹ̀, and you are happy seeing them or hearing that about her or him. Inú ẹ dẹ̀ dùn, ọmọ ìyá ẹ ṣe gate man. O dẹ̀ tiẹ̀ struggle káyé tiẹ̀ rí pé o gbìyànjú lórí ẹ̀, pé òun ló ya bó o rán, òun ló yà bó ṣe máa yà. O ò ní pímpàtì kankan nínú ayé ẹ̀. Kó o tiẹ̀ sọ, kó o ṣe, káyé rí pé o ṣe, káyé rí pé o tọ́jú ẹ̀. Òun ló wá, òun ló mismanage, ó tó mismanage ẹ̀ gan, wà tó wà á tún bínú sí àìwò kíní kan, wà á tún fà mọ́ra. Òkè eléyìí mo yá yín ni. Ó lọ́mọ ìyá, ọmọ ìyá ò jẹ nínú ọlá ẹ̀, orí páyé ti ta. Ìyá kan náà bí yín nínú jáde, ìwọ wá lówó lọ́wọ́, ìkan ò ní owó lọ́wọ́. Ó wá expect kó máa wá sílé ẹ̀, kó máa kọ́ ọmọ wá, kó wá máa ṣe weekend, kó máa fọṣọ, kó máa fabọ́, kó máa bẹ́ẹ̀ tún lè ṣe. Tó bá ti wá ń lọ, wá fún lówó, wá káṣọ àlòkù fún. Orí pé kà nìyẹn. Wọ́n lòun ò mọ tuntun wọ̀. Àbí ṣé lé ẹnìkan ló yẹ kó máa wá, kó ti máa jẹ oúnjẹ gidi? Àánú ẹ̀ ò ṣe mí. Tó bá fẹ́ kí ọlá ẹ̀ kó mú ẹ lọ́wọ́, tó fẹ́ rí ilé ayé, ilé ayé tó wá ẹ̀, tó fẹ́ rí gbé, tọ́jú wọn. Bí wọn ò wá lé ẹ gan, báwo ni ó tójọ́ mẹ́ta, báwo ni àwọn ọmọ ẹ̀ ń kọ̀ọ̀kan, báwo ni school wọn? À ń sanwó school, owó school àwọn ọmọ ló ti ẹ̀kú bẹ́ẹ̀. Èló wá ní báyìí? 100,000 ni. Aṣọ ò ní bínú sí mi báyìí? Ṣé kí n bẹ́ẹ̀ fi 50,000 ránṣẹ́? Ah, ẹ̀gbọ́n mi, àǹtí mi, àbúrò mi, àá dá fún ẹ, ó máa ṣàdúrà fún ẹ, nínú ẹ̀ máa dùn. Ṣùgbọ́n ọmọ títí ẹ, wọ́n lọ sí Covenant kìíní kan school, ọmọ kan lọ sí Agbeni oríta mẹ́fà kìíní kan kìíní kan primary school àbí grammar school. Ọmọ tiẹ̀ wà ní private school, inú ẹ̀ dẹ̀ ń dùn. Ó dẹ̀ fẹ́ kí ìwọ wá rò nínú ọkàn ẹ pé àwọn ọmọ ẹgbẹ́ àbọ̀mọ àbúrò ẹ̀, wọ́n máa ṣerú lọ́ndà ọmọ ẹ̀. Ọlọ́run ò máa ṣe bí èèyàn. Wọ́n lè lọ sí school tó rí tó jẹ́ public school yẹn, káyé àwọn yẹn wá tún nítumọ̀ kó ju ayé ọmọ tiẹ̀ lọ. Wòmí, àníyàn ẹ ló ṣe pàtàkì.
Tó bá ní àníyàn burúkú sí àwọn ọmọ ọ̀yẹ́ ẹ, Ọlọ́run mọ bó ṣe máa bó ṣe fẹ́. Tó bá dẹ̀ ní àníyàn dáadáa sí ẹ, Ọlọ́run wò ó. Ká ní pé ẹjọ́ náà àníyàn burúkú síra yín, ẹ̀hẹ́n, ni ò ní sí bóyá bí nǹkan kan. Ṣùgbọ́n tó bá ní àníyàn dáadáa sí ẹ, tí wọ́n bá ń ro àní tó bá ní àníyàn burúkú sí kó bí kọ́mọ tiẹ̀ ṣẹrú àwọn ọmọ tiẹ̀, bí kò ń ṣẹrú tiẹ̀, womi àdúrà tiẹ̀ ò lè gbà ó. Ọlọ́run ò sí di àbòsí. Ẹ mọ́ bínú o. Tọ́rọ̀ mi tó bá dùn yín, ẹ mọ́ bínú o. Fact mo sọ fún yín yẹn. Ó dáa fún ẹ, òun taṣọ ń gbági, òun taṣọ ní Èkó Ìdúmọ̀tà, ó ní owó lọ́wọ́ tó wà òkè, tó ń lo mọ́tò, tó ń lo jíìpù. Ọmọ ọ̀yẹ́ òrówó school san and you are happy. O ò lè bá a rán ní ọmọ ẹ̀ ní school, kó o tiẹ̀ mọ̀ pé o tiẹ̀ ti invest nínú life ẹ̀, kó o mú ọmọ àbúrò ẹ̀, kó o gbà tó lówó lọ́wọ́ tọmọ tiẹ̀ lọ private school, kó o tiẹ̀ wá rán ọmọ àbúrò ẹ̀ ní public, bóyá polytechnic àbí university, kó o tiẹ̀ rán pé kó o náà lè jẹ́yàn láyé. O ṣàfẹ́ kó jẹ́ pé wọ́n nìkan ló máa dá fún. Ó máa hard o, má bínú o. Kẹ́nìkan kan má gbẹ́jọ́ wá sọ́dọ̀ mi, ó máa hard o. Àníyàn tiẹ̀ ni kó kọ́kọ́ rò sọmọ làkejì ẹ lórí ọ̀rọ̀ Ẹ̀gbin Ọ̀run nìyẹn. Ẹ jẹ́ káwọn tó ní òkú tó kúkú fún, ẹ jẹ́ kó lọ mourn àwọn èèyàn wọn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ mourn àwọn èèyàn yín. Ẹ kúrò lórí social media pẹ̀lú àwọn story ìtìbúra dáadáa tẹ́ ń gbé wá ní gbogbo ìgbà. So kò ní ju báyẹn lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n máa lọlé. Ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ rí láàsì, kí n má bàa kò láàsì. Mo ní ìyá yín ni wọn ò gbé dánú dúró. Mo fẹ́ relé bàbá mi tó bí mi lọ́mọ. Ilé yá, ilé màmá yá o, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Bye for now. I love you. Ẹ ṣé.